Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Yes, yòówó yẹn lọ́rẹ́ tíá. Ẹ bá fi ara ẹ̀ sọ̀tá tíá, wàhálà tí wọn nu àwọn ò tiẹ̀ fẹ́ mọ̀ bí èèyàn kan tiẹ̀ pẹ́ra rẹ̀ lọ́ta wa, bí èèyàn kan tiẹ̀ ráwa tó tiẹ̀ ń bínú. God bless you, àbúrò mi, àbúrò mi tó fine tó sú ọmọ ní wọ́ọ̀tì. Bí èèyàn kan tiẹ̀ ń bínú, wàhálà Ọlọ́run ò tiẹ̀ jáwọ́ ọmọ wọn àmẹ́ tí ń bínú torí wọn ò kọ́ sórí wọn sì pè wá sọ fún wa. Ẹ̀ bẹ́ẹ̀ rí pé problem ni kéèyàn mọ́ bínú sírú àwa ìkó mọ́ sì sọ fún wa pé òun bínú rẹ̀. Ṣé wọn pé problem ni ẹ̀pẹ́ déèkì ní fún róńtọ̀n kó bá wà ń bẹ̀ tó bá ń bínú tó bá ń bínú sáwa yìí, ọ̀rẹ́ ń bínú sí o, ráwò tiẹ̀ mọ̀ pé nìkan kan ń bínú. Ẹ tí bá ń bínú sáwa, ẹ jẹ́ kó fóònù wa kó sọ fún wa ni pé mò ń bínú o, Àjíkẹ́, mò ń bínú sí ẹ. Àwọn àmọ́ pé lóòótọ́ lẹ̀ ń bínú. Ṣùgbọ́n ọ̀ tó bá ń bínú lábẹ́ inú ilé rẹ tó ò lè sọ síta, sọ wọn pé oníṣòro nu, ọ̀pọ̀ oní problem nìyẹn. Tó bá lè mọ bínú sírú àwa yìí, tó sì wá dé mọ́ra, tó wá sọ di headache, tó wá nọ́ọ̀sì ẹ̀, ọ̀ pé o ti ní problem nìyẹn. Yes, o problem ni fún ọ tó bá lè mọ bínú irú àwa tó dẹ̀dẹ̀ má bí aṣọ àbó ń bínú ẹnìkan tó ń tọ̀ ń wò sí mọ̀. Gbogbo ẹni tó bá ń bínú sí, ó better kó o pè kó o sọ fún ẹni mẹ́pẹ́ lágbájá, mò ń bínú sí ẹ, so that ẹni yẹn á lè mọ̀. O nìkan ní máa fúnra ẹ ní headache, but ẹnìkan tó ń bínú sí ò bá wá mọ̀, tó wá dé mọ́ra, tó dẹ̀ ń bínú sẹ́ni yẹn, ṣe wọ́n pé problem ni? Wọ́n pé wàhálà àti tiẹ̀ gbọ́n nìkan ló máa face problem yẹn. Ó ní láti jẹ́ kẹ́ni tó ń bínú sí mọ̀ pé ó ń bínú sí ẹni bẹ́ẹ̀, so that òkàn ní máa bínú lásán, òkàn ní máa fúnra ẹ lẹ́dẹ̀kì lásán. Tó yé wa bí ẹ ṣe lọ nìyẹn. Ẹ jẹ́ kí n kí wa pé a kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ọdún aláyọ̀ la máa máa ṣe. Ọdún léyà tọdún yìí ó ṣojú ẹ̀mí wa, tọdún tó ń bọ̀ náà tún ṣojú ẹ̀mí wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Àní dẹni àná, àní di àwátì láṣẹ lọ́wọ́ Ọlọ́run. Àwa tá a ṣọdún eléyìí lágbára lọ́wọ́ Ọlọ́run, bó ti wù kó rí, àwa tá a ṣe nínú ìdẹ̀ra, nínú ìbùkún, lágbára Ọlọ́run, Ọlọ́run àpadà síbi kò ní jẹ́ tiwa. Àwa tá a tún wá ṣọdún yìí nínú àìní, nínú kò sí, tá a rọ́jú ṣe é, tá a pa mọ́ra, lágbára lọ́wọ́ Ọlọ́run, níwòye ọdún tó ń bọ̀, ẹ̀yin náà ó rẹ́rìn, ẹ rẹ́rìn ayọ̀. Gbogbo ẹni tó jẹ́ pé láàárọ̀ ọjọ́, ẹlòmíì ti sunkún darí láàárọ̀ yìí lẹ́ni ọjọ́ ọdún yìí, ẹlòmíì ti sunkún torí pé ibi tó expect kọ́ ló bá rẹ̀, ibi tó rò pé ó máa wà kọ́ lòun wà. Ẹlòmíì ti sunkún, ẹlòmíì ó ti nu omijé láàárọ̀ yìí. Gbogbo ìwọ tó sunkún láàárọ̀ ọjọ́ èní, tó sunkún, tó fẹ́ kún gbàdúrà sọ́lọ́run, ìwọ ọ̀yọ́ ọdún tó ń bọ̀, nínú ayọ̀ ńlá lẹ máa wà, nínú ìdùnnú ńlá lẹ máa wà. Ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká dẹ̀ máa comment, ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká power tap. Mo ṣe ládùúrà fún wa pé níwòye ọdún tó ń bọ̀, gbogbo àwa tínú wa ò dùn, tá a fomijé gbàdúrà láàárọ̀ ọjọ́ ọdún ìní, tó wò ó pé ah, ṣé mi náà wà lélẹ́yìí bí mo ṣe fẹ́ kó rí kọ́rè. Gbogbo ìwọ tó jẹ́ pé pẹ̀lú ẹ̀dùn ọkàn ló ṣe ṣe léyà tọdún yìí, pẹ̀lú ìdùn, pẹ̀lú ìbànújẹ́, pẹ̀lú omijé tó sáré nujú ẹnu pé káràtà má rí pò sunkún, lágbá lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run á nu omijé yín nù, Ọlọ́run á mú bànújẹ́ yín kúrò, Ọlọ́run á sẹkún yín dẹ̀rín lágbá lọ́wọ́ Ọlọ́run. Gbogbo àwa tó jẹ́ pé bó ṣe wù wá kọ́ la ṣe ṣe léyà, ẹni tó kàn ló mọ̀ o. Wọ́n ní ẹnu ọ̀bẹ sílẹ̀ gan ni, ẹni tó kàn ló mọ̀, ẹni tó kàn ló mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ tó yẹ kó ti máa ń rẹran fẹ́ bí ẹ̀, wọn ò lè rẹran fẹ́ bí wọn. Ẹlòmíì ṣerú ọmọ tí ò lè múnú ìyá ẹ̀ dùn, tẹ́ pé ọdọọdún ló máa ń pẹran fún ìyá ẹ̀. Ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́. Ẹlòmíì wà, ó máa ń pẹran fún ìyá ẹ̀ lọ́dọọdún, ló máa rẹran ọdún fún ìyá ẹ̀, arẹran ọdún fún bàbá. Ṣùgbọ́n lọ́dún yìí, aláṣìírí òbò wọn lè ra ẹjọ́rú ẹni yẹn. Ipò wo lẹ fìpọ̀ máa wà lénìí nígbà tó ń bá ráwọn èèyàn tó ń sọ̀bẹ sẹ́ran lọ́dún, tó ń sọ̀bẹ sẹ́ran lọ́rùn? Á wò pé ìyá tòun náà ò lè gba takaná, ìyá òun ò lè ṣe igbá kan. Ó máa jẹ́ bí ẹ̀dùn ọkàn fún wọn, kó dẹ̀ wù wọ́n bẹ́ẹ̀. Kò wọ́ lówó la pé kò wù yín bẹ́ẹ̀. Ọlọ́run á dá àdápadà rẹ, Ọlọ́run ó dá padà sọ́dọ̀ yín. Ọlọ́run á múnú yín dùn, Ọlọ́run á mú ayọ̀ yín kún. Ìbànújẹ́ yín, Ọlọ́run á sọ di ẹ̀rín. Ọlọ́run á wá ṣàánú yín, Ọlọ́run á wọ láàníyàn pé ẹ torí ẹ̀kẹ́ lọ jalè, torí kẹ́nu ọ̀bẹ má bàa sílẹ̀, ẹ torí ẹ̀kẹ́ pa ẹnìkan lẹ́kún. Bẹ́ẹ̀ ni bá a ṣe ń sọ, ìyá rẹ̀ ni tó máa lọ jẹ́ran ọdún, ẹlòmíà lọ jẹ́ran ọdún, ẹlòmíà lọ jádìyẹ ọdún náà ni wọ́n á tún pa ẹnìkan lẹ́kún torí pé àwọn fẹ́ rẹ́rìn. Oríṣiríṣi ló wà nílé ayé.
Ọlọ́run wá rí i pé ẹ̀yin ò ṣe yẹn, ẹ̀ pa ènìyàn kan lẹ́kùn torí kẹ́ ẹ lè rẹ́rìn. Ẹ wá lámú mọ́ra, ẹ pa mọ́ra torí pé ojú tì nìyẹn tó ti pọ́ tí ń pẹran láti àkówá dọdún yìí kó má pẹran mọ́. Ṣẹ̀mọ̀, Sister Stella, you are welcome, I can see you, ma. Kó wá dọdún yìí kó wá rí i pé òun ò lè ṣe bóun ṣe ń ṣe. Ẹ mọ̀ pé ẹ̀dùn ọkàn ni, ìbànújẹ́ ló máa jẹ́ fúnyàn. Irú ẹni yẹn á bọ́ sí yàrá sunkún lẹ́ni. Irú ẹni tó jẹ́ pé bí aládùúgbò lẹ́yìn, ẹ mọ̀ pé ọdún iléyá dẹ̀ ni wọ́n máa fẹ́ràn tákà ládùúgbò ni. Tó bá ti mọ̀ pé ẹ mọ́ pẹran lé bí, ẹ mọ́ pẹran lé bí, bóyá ẹ̀yin bíi 10 lẹ máa ń pẹran ládùúgbò yẹn, kẹ́ni tó wá wà, kẹ́nìkan máa wà á pa ẹ̀jọ̀, báwo lẹni yẹn ṣe máa wà? Irú ipò wo lẹni yẹn máa wà? Ṣénu ẹni yẹn á wà ní ìdùnnú? Ṣénu ẹni yẹn á dùn? Ẹ̀jọ̀, inú ẹni yẹn ò lè dùn. Ọlọ́run wà wọlá ọjọ́ ìní, amúbànújẹ́ yín kúrò. A wá sọ ọdún tó ń bọ̀ nínú ìdẹ̀rálẹ̀ ti ṣe. Ọlọ́run jẹ́ kẹ́nu ọ̀bẹ yóò ṣẹlẹ̀ lọ́dún tó ń bọ̀ lágbà lọ́wọ́ Ọlọ́run. Ọdún lámà, ọdún ayọ̀ lámà ṣe, á máa fọdún yìí dùn ní lágbà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run dẹ̀ ní ṣe ọdún eléyìí láṣẹ mọ́. Èyí tẹ̀ dẹ̀ wà ní dùbúlẹ̀ àìsàn tó yẹ pé inú ọdún yìí inú àìsàn lẹ ti ṣe, Ọlọ́run á dáwọ́lé yín, àlàáfíà pípé Ọlọ́run á fi. Ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká power tap. Ọlọ́run fún yín ní àlàáfíà pípé tẹ́ fi ṣèrìn àjò yín. Ẹ àìní ṣàìsàn bí òní jẹ́ ti yín lágbà lọ́wọ́ Ọlọ́run. Ojú òde ní tì yín. God bless. Gbogbo ẹni tẹ́ǹtẹ́ tẹ́ǹtẹ́ lọ́fà la gbogbo yín ni mò ń rí yín bí. Ẹ ṣé o, ẹ ṣé, God bless you. Mi ní wá yín tí ojú òde ní ẹni nìkan ṣayé yín. Ẹ ṣé gan ni, thanks so much for the love. Mo kí gbogbo wa, àtàwa tá kì í ṣe ọlọ́dún mùsùlùmí náà, gbogbo pátápátá ni mo kí wípé a kú àjọṣe, a kú ọdún náà. Ẹ ní gbogbo ìgbà ẹ láàmà àjọṣe ọdún náà. Yes, àwa tá a ṣọdún eléyìí, ọdún tó ń bọ̀ àjọṣe náà ni lágbà lọ́wọ́ lónú àlàáfíà, nínú ìdùnnú, nínú ìfọ̀kànbalẹ̀. Wọn ò ní wémi tí wọn ò ní wẹ́yìn náà tì. Ìfọ̀kànbalẹ̀ ayọ̀ ńlá Ọlọ́run àfi fún wa lágbà lọ́wọ́ Ọlọ́run. Nínú ẹni tí ó mọ̀ fọdún yìí dùn láàmà wà. Bóbi tá a wà lọ́dún ìbẹ́kọ́ la máa wà lẹ́sìá, á tún ti gòkè sí, á tún ti lọ sókè sí, àdúrà wo tún ti gbà sí láṣẹ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ní ṣe nìkankan wa lókù. Àwa tá a jọ celebrate iléyà, á tún jọ celebrate tó ń bọ̀ láṣẹ lọ́wọ́ Ọlọ́run. Nínú àlàáfíà, nínú ìbùkún, nínú ayọ̀ ńlá la máa ti jọ ṣe. Ẹnìkankan ò ní pẹ̀dín mi ní dàwátì, ẹ̀yin ò ní dàwátì, à ní dẹni àná lágbà lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ìta wà ní dùbúlẹ̀ àìsàn, Ọlọ́run á fẹsẹ̀ yín lélẹ̀ lágbà lọ́wọ́ Ọlọ́run. Àlàáfíà pípé àjọba nínú ayé yín. Àwa tí à ń wojú Ọlọ́run fún nǹkan tàbí kejì níwòye ọdún tó ń bọ̀, Ọlọ́run á dá wa lóhùn ayọ̀. Nínú ọlọ́pẹ́ làwa náà máa wà. Àwa náà máa sọ pé à níwòye last year, níwòye last year, àwọn báyìí ni mo béèrè fún. Ọlọ́run ó dáhùn àdúrà wa. Àwa fi gba àwọn tó wà ní Mẹ́kà àti Mọ̀dínà lé Ọlọ́run lọ́wọ́, àwọn tó ń lọ pẹ̀lú ọkọ̀ kan tó jẹ́ pé Ọlọ́run náà lọ sìn, tí iṣẹ́ àwọn tó lọ ṣe ṣóṣò, tí iṣẹ́ àwọn tó lọ ṣe ṣe árími, tí kì í ṣe àwọn tó lọ ṣe pẹ́pẹ́ dẹ́m. Yẹ Sister Stella, bẹ́ẹ̀ ni o, àmì Ọlọ́run máa ẹ̀kú ọdún máa wẹ̀mí wó ṣọ̀pọ̀lọpọ̀ rẹ̀ máa ní wàrà wa tì láṣẹ Ọlọ́run. A kí gbogbo wọn, àwọn tí wọ́n fi ọkọ̀ kan lọ tán ní ìbádáre tí wọ́n fi wà ní Mẹ́kà, àtàwọn tó jẹ́ pé eyín wọn lọ ṣe ṣóṣò náà lọ ṣe, gbogbo wọn la fi lọ́lọ́run lọ́wọ́. Láyọ̀ tán lọ náà máa padà lágbára lọ́wọ́ Ọlọ́run. Àní wẹ́nì kankan tí ẹni kò ní rásọ̀hún. Ayọ̀ àtàláfíà tán lọ, òun náà ni wọ́n ó dé, wọ́n ó gbé yín Mẹ́kà dé wá bá wa láyọ̀ àtàláfíà. Ẹ bá ń power tap, ẹ bá mi power tap, ẹ bá mi power tap kó lọ, ẹjọ́ kó lọ five five five, ẹ bá mi power tap, ẹjọ́, ẹ bá mi power tap kó lọ, ẹjọ́. Ojú òní tí ẹ jẹ́ ká gbọ́ wọlé kó lọ. Tẹ́ ẹ bá ti gbọ́ wọlé, wọn máa já wa dànù o. Ọ̀rọ̀ dẹ̀ pọ̀ tá fẹ́ sọ o. Ẹ má jẹ́ kán já wa dànù, ẹ má jẹ́ kán já wa dànù. Ẹ ṣé gan, bá mi power tap, ojú òní tí yín. So gbogbo àwọn tó wà ní Mẹ́kà, wọn ò dé láyọ̀ àtàlàáfíà. Gbogbo àwọn tó wá ń wù náà láti lọ sí Mẹ́kà, táwa náà fẹ́ lọ ilé Ọlọ́run, torí èmi náà fẹ́ lọ, ọlọ́jà wa náà rẹ́ ni rán wa lọ. Àwọn kan bẹ́ Mọ́kà báyìí, wọ́n rán wọn lọ ni. Àwọn tí boyfriend wọ́n rán wọn lọ, àwọn tọkọ wọ́n rán wọn lọ, àwọn tí brother wọ́n rán wọn lọ, àwọn tọ́rẹ̀ rán wọn lọ, àwọn tí gọ́ọ̀mẹ̀ntì rán wọn lọ, wọ́n pọ̀ Mẹ́kà báyìí lóríṣiríṣi. Ọlọ́wọ́ àwọlá àti Ọlọ́run tó gbàdúrà tiwọn tó jẹ́ kí wọ́n rẹ́ni rán wọn lọ, ọlọ́jà wa náà rẹ́ni rán wa náà lọ, torí èmi náà fẹ́ lọ Mẹ́kà, èmi náà fẹ́ lọ ṣe yín, kí n lọ ṣe yín yẹn, kí wọ́n máa fẹ́ yín yẹn sí yín báyìí. Ee, Sister Stella, Sister Stella, ṣé ṣe yín báyìí, kí mi náà máa wá tan náà eyín, kí wọ́n máa tan iná eyín, nítorí wọ́n á fi stone sí tèmi. Kọ́lọ́ ìjẹ́ mi náà rẹ́ni tí ọ̀nà mi lọ, kọ́lọ́ gbàdúrà àti àná. Wọ́n kò sówó, kò sówó, kò sówó Nàìjíríà. Ẹ lọ́ọ́ ló mọ èèyàn tí wọ́n rán lọ Mẹ́kà lọ́dún. Gbogbo náà sọ pé ìwé Ọlọ́run tó ṣe sábà bí Mẹ́kà tí mo wáyé, Olúwa bá ń bùkún wọn, kémi náà lè gbàdúrà next year. Ẹ já power tap náà, ẹ jẹ́ ká power tap náà, ẹ rí ni, ẹ jẹ́ ká má jẹ́ kó já, wọ́n máa já wa tábà power tap. Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́, ẹ gbọ́wọ́lé, ẹ tẹ́ tẹ́ kó lọ gan, kó lọ fáfáfá. 10,000 là ń lọ, 10,000, 10,000 là ń lọ. Ṣé yẹ yín ẹgbẹ́ yìí mi sì fine tí èèyàn bá fi yín Mẹ́kà sí. Ẹ dákun, ẹ jẹ́ kí èmi náà rẹ́ni rán mi lọ. Àwọn tí ọkọ rán lọ Mẹ́kà, wọ́n wà Mẹ́kà. Àwọn tí boyfriend rán wọn lọ, wọ́n wà ń bẹ̀. Àwọn tó jẹ́ pé side chick ló rán wọn lọ, wọ́n wà ń bẹ̀. Àwọn tó jẹ́ pé ẹ̀gbọ́n ló rán wọn lọ, wọ́n wà ń bẹ̀. Àwọn tó jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì ló rán wọn lọ, wọ́n wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́, Kémi náà wọn ẹ gbogbo wa ń ṣàdúrà pé Ọlọ́run, ẹ tó ṣe sábà bíi Mẹ́kà tí mo wà yìí, Olúwa bá ń fún lẹ́mìí gígùn, bá ń bùkún wọn. Àbẹ́yìn òkìrí tó bá ń ṣe ni pé ẹ tó ṣe sábà bíi Mẹ́kà tí mo wà yìí, Olúwa bá ń bùkún wọn, Olúwa bá ń ṣe wọ́n ní kinní kàbẹ́yìn òkìrí. Ẹ̀kẹ́ mi làwa náà máa ń rí pé tó ṣe sábà bíi Mẹ́kà tí mo wà yìí, Olúwa bá ń bùkún wọn, jẹ́ wọ́n ṣe ní jẹ́ wọ́n ṣe gbá kan, bá ń fún ọlẹ́mìí gígùn àtàlàáfíà. Tó yẹ yín báyìí tó káwa náà gbogbo àtà fẹ́ lọ Mẹ́kà, jáwa náà fi síwájú ọlọ́pọ̀ Ọlọ́run, jáwa náà rẹ́ni rán wa lọ, káwa náà lè mọ ṣàdúrà fún wọn. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ṣé ẹ̀ ń gbọ́ mi? Kọ̀ọ̀kan ń wọlé, kọ̀ọ̀kan ń wọlé, mi ò dẹ̀ fẹ́ gbé, mi dẹ̀ fẹ́ kọ́ tiẹ̀ ẹ̀hẹ́ ṣe ṣe báyìí sí. So Ọlọ́run ó ṣàánú àwa náà, àwa náà rẹ̀ nínú wa Mẹ́kà lágbà lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀ sábàbí ire Ọlọ́run rò ní sábàbí. Ẹ bá wa tap, ẹ bá wa tap, ẹ̀yin èèyàn yìí kí ni yóò mọ̀ lóòkè? Ẹ bá wa tap, wọ́n mọ̀ ìjà wa dànù. Káwa náà lè mọ gbàdúrà pé Ọlọ́run sábàbí Mẹ́kà táwa náà wà yìí, Olúwa bá wa bùkún wọn. Ẹ ṣé, thank you, thank you, thank you for the gift, thank you. Ẹ ṣé, ojú òní tì yín. Ẹ bá ń power tap, power tap ò mọ̀ kó lójú kan, kò mọ̀ yé mi mọ́. Ẹ ṣé o, thank you, thank you, thank you. Ẹ power tap apọ̀ táwa ń bí ẹ̀tẹ́ ẹ̀tẹ́ kó lọ kó lọ. Ẹ tẹ́ bá mọ̀ tẹ́ kàn máa tẹ ojú ibi tí mo wà, ojú ibi tí mo wà, kàn máa tẹ ojú ibi tẹ́ ti ń wò mí, ẹ kàn máa tap, ẹ tap, ẹ tap, ẹ ó lọ nìyẹn. Ẹ tap, ẹ tap, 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 tap. Ẹ power tap kó lọ fà, ẹ jọ̀ọ́. Ẹ má jẹ́ wọn ó já wa dànù o. 10,000 là ń lọ o, 10,000. So Ọlọ́run ó ṣe gbọ́ ẹ tẹ́ fẹ́ lọ Mẹ́kà lágbà lọ́wọ́ Ọlọ́run, by this time next year, Ọlọ́run jáwa náà ò lè lọ Mẹ́kà. Ọlọ́run ó ràn ní sábàbí rere sáwà náà lágbà lọ́wọ́ Ọlọ́run, ara àánú gbà kò jẹ́ bó ti jẹ́. Àwọn tó lọ yídì lẹ́yìn pé yídì kún lónìí, yídì kún. Sọjá gbéborùn díẹ̀, a fẹ́ gbéborùn, a fẹ́ ká gbéborùn díẹ̀, a fẹ́ gbéborùn díẹ̀. Ẹ rí i pé yídì kún lónìí, àwọn tó lọ yídì ńbàdàn, tó lọ yídì nílọrin, yídì kún ni bí ẹ bá ń rọ́mọ mi, yídì ó ní agbára. Wọ́n tẹ̀ wá ṣó kan nílọrin, àfìgbà tó kọ́ wà Mẹ́kà náà wá lọ, náà wá sí èrò báyìí, èrò wá lọ bí omi báyìí. Wọ́n ní kinní níbẹ̀, wọ́n ní Ìlọrin níbẹ̀ yẹn, èrò ṣáà lọ ní bí omi, èrò lọ bí omi ni. Wọ́n ní Ìlọrin ni. Àwọn èèyàn jáde, wọ́n lọ kí yídì, wọ́n lọ kí yídì. Àtẹni tó àtẹnitọ́kàn rẹ̀ mọ́, àtẹnitọ́kàn rẹ̀ ò mọ́, gbogbo náà lọ́nà da ìborùn borí. Kọ́lọ́run ṣàṣàánú wa, ẹgbẹ́ kọ́lọ́run kó ṣàánú ni. Ẹlòmíì wà ń bẹ̀ tó yẹ pé ẹni bí ní o, tó yẹ pé kà ní wọ́n, tó yẹ pé kò yẹ kẹlòmíì wà wájú Ọlọ́run, gbogbo náà dà borùn borí. Bẹ́ẹ̀ ni happy salama, happy àti takudira àti dòwú akọ ọdún ẹ̀mí ó ṣọpọ̀ ẹ̀. Ẹlòmíì ti ṣe ọwọ́ ẹ̀ ò da, ẹlòmíì tọkàn rẹ̀ ò da, òun náà dà borùn borí lẹ́nìí. Ṣé báyìí dẹ́n tọkàn rẹ̀ ò da, tẹ́kọ̀ níṣẹ́ ẹlòmíì náà dà borùn borí, ètí ó wé láwàní wé láwàní, ètí ó da, gbogbo wọn náà ló wà wájú ẹ. Pọ́lọ́run gan ní sùúrù ṣá. Ẹ abẹ́rẹ́ pọ́lọ́run ní sùúrù. Ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká power tap, ẹ jọ. Ọlọ́run ní sùúrù. Gbogbo wa náà la lọ síwájú Ọlọ́run, tá lọ kí jí, tá lọ kí iléyá, tá lọ kí yídì lénìí. Ẹ jọ̀ọ́, gbogbo wa náà la bọ́ síwájú Ọlọ́run. Wọ́n pè wọ́n gbèrún dìde, gbogbo ara gbèrún dìde. Ẹ jọ̀ọ́, ṣéṣe ọwọ́ wa da, ṣọ́kàn wa mọ́. À ń lọ yídì, à ń lọ yídì, yídì tá à ń lọ yìí, story yídì gan tí a fi ń lọ sí yídì, mi rò pé lómi gan mọ̀mọ́ ẹlòmíì kan yọra lọ yídì ni. Bẹ́ẹ̀ ni mo kàn wo àwọn èrò láàárọ̀, mo wá wò pé ṣé yídì táwọn èèyàn lọ yìí, ṣé wọ́n tiẹ̀ mọ ìdí tọ́lọ́run fi pàṣẹ yídì gangan ni? Ṣé wọ́n mọ̀dí tọ́lọ́run fi pàṣẹ yídì? Ẹnìkan kò mọ̀dí. Ẹ jọ̀ọ́, ẹ send request, ẹ jẹ́ kí gbé wa wọlé. Àtàbá fẹ́ wọlé, ẹ gbé wa, ẹ jẹ́ kí gbé wa wọlé. Pátá bá ní nǹkan kan sọ nípa yídì, tàbá ní nǹkan kan sọ ká tó bọ́ sí tọ́pẹ́, ẹ send request, ẹ jẹ́ kí n gbé yín wọlé. Ẹ jọ̀ọ́, ẹ send request kí n gbé yín wọlé, torí mi ì fẹ́ ká pẹ́, ká sọ̀rọ̀ wa pápápá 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 la fẹ́ sọ̀rọ̀ wa. Àtàbá ní nǹkan kan sọ nípa yídì, bóyá ẹ fẹ́ kí àwọn èèyàn yín àbẹ fẹ́ kí anybody, ẹ bá mi ẹ send request, ẹ jẹ́ kí n gbé yín wọlé. Ẹ jọ̀ọ́, ẹ send request. Ẹ̀yin tẹ́ bá fẹ́ kí anybody àbí tẹ́ ẹ ní nǹkan tẹ́ fẹ́ sọ nípa yídì, nípa ọdún èní, ẹ jọ̀ọ́, ẹ send request, ẹ jẹ́ kí n gbé yín wọlé. Ẹ jọ̀ọ́, ẹ send request, ẹ jẹ́ kí n gbé yín wọlé. Ẹ jẹ́ ká fi kí àwọn èèyàn wa. Bẹ́ẹ̀ fẹ́ kíyàn, bẹ́ẹ̀ lẹ tẹ́ kí ẹ kí mi, ẹ kí Nàìjíríà, kẹ́ kí everybody. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká send request. Tá a bá jẹ́ mùsùlùmí tá a wà ń bí àbí anybody, ẹ jọ̀ọ́. Ọlá ọmọ, God bless you, mi ní wáyé tì. Ẹ send request ká ẹ kí àwọn èèyàn, kẹ́ ẹ sọ tẹ́ bá fẹ́ sọ. God bless you. Kẹ́ ẹ sọ tẹ́ bá fẹ́ sọ nípa ọdún iléyà yìí. Mo kàn wá gbogbo ìwọ́n ní wọ Ọlọ́run, ṣé àwọn èèyàn yìí gan tiẹ̀ mọ ìtumọ̀ iléyà tí wọ́n ń lọ yìí? Wọ́n sọ̀rọ̀ nípa lára àwọn ṣé ànábì, àwọn ṣé ànábì Ọlọ́run lápè ní ṣá, ara àwọn bíi àwọn ànábì Ọlọ́run. Ẹ jẹ́ ká power tap, ká dẹ̀ máa comment. Ẹ jọ̀ọ́, ṣé yí báyìí sìn?
So nígbà yẹn, Ọlọ́run fún ẹni yẹn, ó ló lọ́mọ. Ọlọ́run wá ní kó lọ fọmọ kan yẹn, kó lọ fi rúbọ fóun. Ànábì kí lórúkọ ẹni yẹn náà? Ẹjọ́ tẹ́ bá rántí mi, mo kàn rántí sórí yẹn níbọ̀, mi rántí orúkọ yẹn, má bínú. Ọlọ́run wá ní kó lọ fọmọ yẹn rúbọ fóun, kó wá fọmọ yẹn rúbọ fóun. Ipò ọmọ yẹn lòun ṣàfẹ́ kó fi rúbọ fóun. Ọmọ kan tó dẹ̀bí náà nìyẹn. Ó dẹ̀ gbéra. Ọlọ́run ní kó lọ sórí òkè ibì kan, pé bẹ́ẹ̀ ni kó lọ fọmọ yẹn rúbọ sí fóun. Ó dẹ̀ lọ bẹ̀, ó dẹ̀ gbọmọ yẹn, ó dẹ̀ mọmọ yẹn dání, ó dẹ̀ lọ síbẹ̀ láti pa àṣẹ Ọlọ́run mọ́. Nígbà tó dórí òkè yẹn, ó ti kógi, ó ń kógi dání tó máa fi. Ọmọ ń béèrè pé, "Daddy mi, kí lẹ fẹ́ fi igi ṣe?" Ó ní kó ṣáà má worry nígbà táwọn bá débẹ̀. Nígbà tó dórí òkè yìí, Ọlọ́run ní kó lọ fọmọ kan tó bí yẹn, kó lọ pé òun lòun fún, kó lọ fi rúbọ fóun. Tó ti yé báyìí. Nígbà tó dórí òkè yẹn, ó wojú Ọlọ́run, gbàdúrà sọ pé Ọlọ́run ló fóun o, òun náà ló ń fẹ́ dá padà fún o. Ó dẹ̀ dá ọmọ yẹn dùbúlẹ̀. Wọn ló dá ọmọ yẹn, ọmọ yẹn go bá wà bẹ́ẹ̀ jàǹpátá. Ó bọ́ ọmọ yẹn, ó dá ọmọ yẹn dùbúlẹ̀, ó dẹ̀ mú ọ̀bẹ, fẹ́ fọ̀bẹ sí lọ́rùn. Ọlọ́run wá wò pé, ah, ṣé ìwọ ó dẹ̀ nígbàgbọ́ tó tó báyìí pé ó dẹ̀ gbọ́ràn sóhun lẹ́nu? Ìdí nìyẹn tọ́lọ́run fi wá fi àgbò rọ́pò ọmọ yẹn. Ọmọ tó fẹ́ fi rúbọ sọ́lọ́run, Ọlọ́run wá fi àgbò àlọ́run. Tí kì bá ṣe bẹ́ẹ̀, ẹ ọmọ ni wọn bá máa fi, ọmọ náà bá máa fi paléyá níléyá tán celebrate yìí. Tó ti yé wa, ibi tó dà ń pọ̀rọ̀ ẹ̀ràn ilé pé ó ṣe bó ṣe gbọ́ ọmọ ẹ̀yẹn pé ọmọ ó yá jáde lé o, ilé yá. Ṣé yé wa? Ó dà níbi títàn yẹn ti wá ní. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ gbogbo wa àti ìrántí ibi títàn yẹn ti wá mọ́. Níta kàn mọ́ náà ni pé kákan ṣáà kaṣọ sọ́rùn, ká lọ mọ́ ṣe ṣóṣò nílé, ká lọ ṣe ṣóṣò láti ní yídì, ẹ bá rọ́mọ mi yídì, ká lọ mọ́ ṣe ṣóṣò, ká lọ mọ́ ra àwọn aṣọ ẹ̀hún tágbára wọ ọ̀ká, ká lọ mọ́ gbà àwọn ẹran, ká lọ mọ́ ṣe tágbára wọ ọ̀ká káàkiri. Kò sẹ́ni tó mọ story bí àrántí story tọ́lọ́run fi ṣe tó fi pàṣẹ léyà mọ́, àrántí mọ́. Mo kàn wá wo èrò yẹn láàárọ̀ mọ́ pé ṣọ́lọ́run náà làwọn eléyìí lọ sìn báyìí. Gbogbo àwọn tó ṣe kìtìkìtì tó ń tẹra wọn mọ́lẹ̀ yìí, ṣọ́lọ́run náà ni wọ́n lọ sìn. Ìdí tọ́lọ́run fi pàṣẹ léyà gan, ẹlòmíì ò mọ̀ nínú mùsùlùmí. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ẹlòmíì ò rántí, ẹlòmíì ò mọ̀. Ntọ́kàn ṣáà mọ̀ ní pé léyà ti dé, káwọn ṣáà wọṣọ, kán wá góòlù etí, kán wá sọ́rùn bíi tèmi, kán wá orí, kán wá ọ̀rùn, kán wá lọ wá tẹ̀lé àpótí wọn. Aṣọ tuntun ẹlòmíì ò tiẹ̀ mọ́ wá káàkiri. Ẹlòmíì wà nílé télọ̀, ẹlòmíì wà nílé télọ̀ láago 8 alẹ́ àná, láago 8 alẹ́ àná ẹlòmíì sì wà nílé télọ̀. Ẹ jẹ́ ká tẹ power tap, ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ power tap, ẹ dẹ̀ bá mi ṣe aṣọ yìí, ẹ jọ̀ọ́, ẹ ṣe aṣọ ìkẹdẹ̀ power tap. Sister Lulu, God bless you. Ẹlòmíì wà nílé télọ̀ lálẹ́ àná. Super me, ee, wọ́n ti bá ń gbé dé o, super me ti dé o, God bless you. Ẹlòmíì wà lánàá, ee, gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́. Sister Lọlá, kí ló pa yín lẹ́rìn? Ẹlòmíì wà nílé télọ̀ lálẹ́ àná nítorí wọ́n fẹ́ lọ léyà, wọ́n fẹ́ wọṣọ léyà. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Ẹlòmíì make order ni, ó make order fáṣọ léyà tó fẹ́ wọ̀ ni. Ẹlòmíì gbogbo Instagram láti gbogbo bí oṣù kan báyìí ló ti ń da gbogbo Instagram láàmú, ló ti ń wo aṣọ wo ló máa wọ̀ tó máa pepper dem báyìí, aṣọ wo ló máa wọ̀ tí ìyá sílífò ò ní wọrú rẹ̀, aṣọ wo ní wọ̀ tájìké ò ní wọrú rẹ̀ báyìí, aṣọ wo làjìké ò tí wọ̀rú tó ń fẹ́ wọ̀. Ẹlòmíì wá ká Instagram, ẹlòmíì dá Instagram láàmú, ẹlòmíì make order kìsà gan wọ́n send sí. Nígbà tí wọ́n fọkọ̀ ọ̀pù rẹ̀ báyìí, wàhálà ìkísà wọ́n send sí. Bẹ́ẹ̀ ni ẹlòmíì ti wá gbogbo, ó ti lọ wo gbogbo aṣọ tájìkẹ́ ti wọ̀ rí, tájìkẹ́ wọrú ẹ̀rí, aṣọ tájìkẹ́ òwòrán ló ń fẹ́ wọ̀ láti bí oṣù kan. Ẹlòmíì ti ń dara rẹ̀ láàmú lórí iléyà tá a mọ̀ tí tá a rántí bọ́lọ̀ ń ṣe pàṣẹ rẹ̀ mọ́ pé báyìí báyìí ni ká ṣe máa ṣe. Ẹlòmíì ò rántí sórí iléyà mọ́. Aṣọ náà ṣàfẹ́ wọ̀, aṣọ pẹ́pẹ́ dẹ̀ kí n fẹ́ wọ̀ lọ yídì, kí lẹ́nìkan fẹ́ wọ̀ lọ yídì tẹ́nìkan ò tí ì wọrú ẹ̀rí, òun náà ń bá káàkiri. Ò bá ń rọ́mọ mi yídì yẹbẹyẹbẹ lọ́wọ́ gbági, hold up ní nígbà hold up ní gbogbo Ìbàdàn, everywhere, àwọn block everywhere. Nítorí kíni? Torí pé a fẹ́ ṣe ṣára wa ṣọlọ́ là ń sìn. Ẹ dákun, Ọlọ́run tó ní kí ẹ mọ̀ pẹran fóònù léyà, ṣọlọ́run la wá ń sìn mọ́ báyìí? Bára wa là ń sìn. Ẹ dákun, ṣọlọ́run là ń ṣe léyà fún báyìí àbára wa? Torí kò yé mi mọ́. Torí lásìkò léyà báyìí, gbogbo gbòòrò dàrú ni, everywhere máa dẹ̀ bá power tap 10,000 là ń lọ. Ẹ ṣé, God bless you. Wọ́n ti ń gbé mi débẹ̀, wọ́n ti ń gbé mi débẹ̀. Ẹ ṣé. Gbogbo gbòòrò máa dàrú ni, everywhere máa dàrú fún iléyà. Ẹ jọ̀ọ́, nítorí kíni? Torí pé Ọlọ́run ní pé ká jọ́sìn fóun. Ẹ jọ̀ọ́, ṣáà wá ń jọ́sìn fọlọ́run gan mọ́ báyìí? Ṣáà ń jọ́sìn fọlọ́run mọ́? Ṣáà tiẹ̀ ń fìwà mímọ́ tiẹ̀ ṣe mọ́? Ṣáà ń fìbẹ̀rù ọkàn ṣáà tiẹ̀ fi ń ṣe mọ́?
Láwọn nǹkan tá à ń ṣe yìí, ṣé à ń fi bẹ̀rù ọkàn ṣe mọ́? Ṣé ìfẹ́ wà ń bẹ̀ mọ́? Ṣé à ń fìfẹ́ ṣe é? Láyé ìgbà kan nígbà táwa wà ní kékeré, ẹni tí ò bá ó jàre ṣó o ti lọ Mẹ́kà ni ọ̀rẹ́ mi. Muslim ni mọ́mì mi, Muslim mọ́mì mi, èmi ò mọ̀ pé ẹ ti lọ Mẹ́kà. Ṣé bẹ́ẹ̀ lẹ ti ṣe yín yín? Èmi ti ẹ̀rẹ́ yín kan látẹ̀kọ̀, mo rẹ́ yín kan, mo ìṣẹ̀mọ́ bí mo kò sí, mo rẹ́ yín kan lẹ́kọ̀ọ́, wọ́n bá mi rẹ́ yín kan wá torí mo fẹ́ ṣe yín yẹn. Àní mo ti rà á, mo ra silver, mo ti ra owó àbí, mo ti ra silver, mo ra gold, mi mo bá ṣe máa ń ṣe. Báwo máa ṣe kì í bọ̀ ara ó ní kinní ni o, fake kọ́, ẹ má halẹ̀ mọ́ wa, ẹ má halẹ̀ mọ́ wa, ẹ̀yin wo lóní fake, ẹ̀yin àtàwọn wo, ẹ̀yin àwọn wo lórí fake. Ṣé ẹ̀yin náà ra ti, ṣe bẹ́ẹ̀ náà ra ti yín ni, ẹ ra ti yàrá náà ra tiwa. Ẹ dákun, ṣé ìgbà tẹ́ ẹ ṣe ti yẹn, ṣé wọ́n fún yín ní ṣé láńsẹ̀sì tẹ́ fi lọ sí Mẹ́kà ibẹ̀ náà ti fún yín, àbẹ́ ẹ lọ rà ní ṣọ́ọ̀bù bìkan? Níbo lẹ ti wá rí?
Ẹ kò sí àwọn olọ́ra ṣọ́ọ̀bù.
Níbo lẹ alájà, ẹ sọ ibi tẹ́ ẹ ti lé yín yín, sáwọn ará Mẹ́kà ló fún yín?
Mẹ́kà ẹ máa lọ ṣe ni, ó níbi tá ti máa lọ ṣe ní.
Ẹ ṣé ẹ wá sanwó ń bẹ̀ ni?
Ẹ sanwó náà ni.
Àbí ẹ̀wà gbàmí lọ́wọ́ alájà ni?
Àlọ́ra ṣọ́ọ̀bù, àwọn olọ́ra ṣọ́ọ̀bù, ẹ̀yìn ṣe lọ́ra tẹ̀ ń kó lọ́lé lọ ṣe.
Ṣe gbọ́ báyìí? Àní mo rán wọn màá ṣe lọ́rọ̀ alẹ́ kẹ́ ẹ tó parí ètò màá wá wa jáde. Àní mo ti lè yín Mẹ́kà, ó wà níbí. Èmi náà ó fi sí i. Àwọn wo lẹ́wà mọ́ halẹ̀ mọ́?
Mọ́mí Rúbí náà, bí ọ̀rọ̀ eyín mẹ́ta bíi paint ni. Tẹ́ bá fẹ́ lọ ṣọ́ọ̀bù lọ́tọ́ paint, ẹ lè rà á kẹ̀dẹ̀ mú lọ́lé. Ó wù mọ́mí Àjíkẹ́ láti mú lọ́lé.
Bí ìbá tí wà lọ Mẹ́kà sí ìwà ìyẹn ní kí n mọ̀ fẹ́ yín Mẹ́kà sí ni. Ṣé àwọn.
Èmi mọ̀, èmi lọ àjì ni, èmi lọ àjì.
Ẹ nígbà tẹ wá ṣe ti yín láàjì, àwọn tá lè sí ìrà, àwọn tá.
Ẹ̀yin náà lọ mọ́ṣáláṣí Jímọ̀.
Èmi náà lọ mọ́ṣáláṣí Jímọ̀, èmi náà lọ fi tèmi sí, kò sí nǹkan tó fi ṣèyàn.
Mi ra ti mọ́ṣáláṣí Jímọ̀, mi ìdẹ̀ lọ bí.
Àwọn ẹjẹ́ tí wọ́n jẹ́ mọ́ṣáláṣí Jímọ̀, àjọ eyín lẹ́yìn jẹ́ ẹnu eyín, èmi náà fẹ́ yẹ, ẹ̀yin náà fẹ́ yín ni, èwo wá ni àwọn wọlé àmọ́ halẹ̀ mọ́.
Òun náà ni àlọ́pàá, òun náà lọ́pàá yóò ní fake ẹ̀já.
Sáwà para wa ni bàbá ṣe wà lówó sí àti lówó Mẹ́kà, sáwà ní ṣe yín àjọmọ́ fẹ́ yín ni wàhálà, mo ra gold, mo ra silver. Ẹ́
Ṣé dandan ni ká lọ àjì ká fi yín sẹ́nu ni?
Ẹ̀rẹ́ àwọn kan wà níbí o, àwọn kí ló sì pé wà níbí tí wọ́n lọ mẹ́kàn lè fẹ́ yín sẹ́nu, ṣé àwa ní fẹ́.
Àwọn aráàbù yẹn pátá ẹ̀ lérè yín lẹ́nu wọn, kò sí eyín ẹyọ kan báyìí lẹ́nu
Bíbù ṣe rí eyín ṣíṣe gan, kò ṣe pé òun náà ní kiri fashion ló wà fún.
Àbí ẹ fashion náà la fẹ́ ṣe. Ẹ rí gbogbo àwọn tó lọ ṣe yí báyìí ni tó sọ pé ẹ bá ẹ Ọlọ́run bá ń kẹ́ ẹ onísábàbí sábàbí Mẹ́kà tí mo wá yìí, Olúwa bá ń kẹ́ sábàbí mi o.
Bàbá wa onísábàbí rí.
Sister Victoria ọláyẹ ẹ̀ náà ṣe gbọ́ alájà ìgbọ́kọ̀ Sister Victoria sọ wọ́n ní kémi gbé lọ́dọ̀ gositi kan bá mi fi sẹ́yìn mi. Alájà ni alájà ṣe máa ń yọ kú àbí wọ́n wá bẹ parallelly ni. Alájà ṣàlàjà ò gbọ́mọ báyìí. Ẹ dákun Sister Fọlá, ṣé èèyàn máa ń yọ ọ máa ń yọ kú àbọ̀ yẹn máa fi síbẹ̀ permanently? Ṣé èèyàn máa ń yọ àbọ̀ máa bẹ permanently ni? Wọ́n àlékún sàlámọ́tò láàyò ẹ̀rá sà.
Wọ́n lè yọ ọbẹ̀ tó ń dún máa ń dùn yàn.
Ó máa kò ṣe yọ o, ó máa dùn yàn.
Ẹ̀hẹ́n, tí èèyàn bá ti lè fi síbẹ̀, ó máa permanent síbẹ̀ ni.
Eyín ayọ̀ ọmọ tó bá fẹ́ yọ.
Eléyìí táwa ṣe ní àjì yìí kò ṣe yọ bẹ́ẹ̀ yẹn, kò dàbí ìtẹ̀yìn ṣe tẹ́ máa ní ẹ lọ ra o.
Gbogbo ẹ̀ náà ni.
Kó mọ́ sì lọ yọ̀yọ̀, kó mọ́ lọ yọ̀yọ̀ lẹ́yìn dànù.
Kí lẹ rí?
Mo ní Kí lẹ sọ?
Gbogbo ẹ̀.
Bákan náà kọ́.
Ó yàtọ̀ síra wọn. Ẹ wá lè kú sara wọn tún láì máa ẹ ra màá kó ọdún máa o.
Ẹ mọ̀ pé ó ní grade.
Ojú ọmọ ọlọ́dún ẹ ra màá o. Ẹ káàbọ̀ mà. Yes ma. Àmì Ọlọ́run mà, àmì o, àmì Ọlọ́run, àmì o. Ẹ̀ẹ́n.
Ayọ̀ ló máa jẹ́ o.
Àmì Ọlọ́run mà. Àwa tá a celebrate tó láti ṣe tó ń bọ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àwọn tó lè pẹran lọ́dún yìí, ọbẹ̀ òní sílẹ̀ lọ́dún tó ń bọ̀.
Àmì Àmì, àmì, àmì Ọlọ́run, àmì o, àmì o, àmì o, àmì Ọlọ́run o. Àdúrà tí nínú gbà máa.
Kí ni tí à ń jò?
Yes ma. Má kí ló hang? Èmi ń gbọ́ yín.
Ok, kí ni yẹn hang tẹ́lẹ̀?
Ẹ ó lè jẹ́ network ni, ó lè jẹ́ network ni. Ẹ dákun o, torí Ọlọ́run.
Ẹ̀hún, ṣé eléyìí tẹ̀ ń sọ yẹn báyìí sìn, ṣó yàtọ̀ sí ti bíi àwọn eléyìí tó ń fi sẹ́yìn bí? Wọ́n máa já wa dàrú. Mo ṣe pàtà power tap, ẹ jẹ́ ká power tap ẹ̀ tí wá wọ̀n 3,000. Ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká power tap. À ń lọ náà nìyẹn. Ìjọ, ẹ má jẹ́ kan já wa o, tó rọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀ tá a fẹ́ sọ o. Ẹ má jẹ́ kan já wa bọ̀ o.
Ẹ kọ́ máa wọ́n pa aṣọ.
Ẹ̀hẹ́, so ẹ já kúrò lórí eléyìí Mẹ́kà. Màá wá eyín yẹn jáde, alájà tó má ti wá ẹ̀kọ́ mi bí màá ṣe kí bọ̀ ṣe gbọ́.
Èmi ò mọ 50 o.
Èwo wá ní èwo tiẹ̀ wá ní gan. Bóò ní jàre, ìyálóde, ìyálóde àní mo ti ra, mo ra eyín Mẹ́kà bí ìbáṣà tiẹ̀ lọ yẹn ṣáà lè fi sí.
Tẹ́ bá ti ṣí i, wọ́n mi Àjíkẹ́ o, tẹ́ bá ti ṣí i, ẹ máa ṣe, ẹ ti máa wọ eyín tẹ́ fẹ́ fi sí ibi eyín tó wà níbi.
Ibi
káyé eyín iwájú ní ìkíní, ìkejì.
Ṣé ètò máa ń yọ gangan yìí àbí èwo lèèyàn máa ń fi sí mbẹ̀?
Àwọn míì máa ń fi síbi ṣanṣan yẹn.
Ok.
Kò ń ṣe gbogbo
Àwọn jẹ́ tèmi lò ibi bẹ̀rẹ̀
Àti fitness.
Àwọn míì máa ń lọ tán dẹ̀ ní ṣe ẹyin, àwọn dàbí pé show off gan lẹ́yìn.
Ẹ lo àwọn míì ò kì í ṣe yín o, àwọn míì ò kì í ṣe yín, àwọn míì ò kì í ṣe àwọn míì tẹ̀sán bá dòla tí wọn ò dàbí tí a báyìí.
Gbogbo èèyàn kan ló ń ṣe
Àwọn tí wọ́n lọ rárá tó ń ṣe ń kọ́.
Bí àwọn irú ẹ̀ làwọn báyìí, irú ẹ̀ làwọn báyìí tó fẹ́ fẹ́ yín sí i.
Gbogbo àwọn ladies tán lọ ṣiṣẹ́ mẹ́yẹn, ọ̀pọ̀lọpọ̀ náà wọ́n máa lọ o. Wọ́n wá lẹ́yìn mọ́ iná bá délé wá láwọn lọ Mẹ́ka.
Bákàdé sálà o, ànáfi. Máfẹ́ díyè, my sister, bó o ní bébì wa ń kọ́ o. Ẹ àwọn mi ò kì í ṣe yín, irú àwọn tó bá tẹ́sí bá dùn la pátápátá yẹn báyìí, wọ́n ní àwọn ìjà wọn. Wọ́n làwọn ò tiẹ̀ ráyè. Ẹ àbẹ̀ṣe láwa àwọn asisi mọ̀mọ́ yàbá wa kí àwa la mọ́ sábà ṣoge ìsọnù ká táwọn láwọn eyín kì ẹ kò receipt ni, receipt Mẹ́kà ni.
Ẹlòmíì káàbọ̀, wọ́n káàbọ̀. Ẹlòmíì dé báyìí, ó láǹdì báyìí, ó kọ́kọ́ gbọ̀nà Àbújá lọ, ó lọ ṣe yín ná ní Mẹ́kà tó ò lọ.
Wow, níbo ni wọ́n wà parọ́pọ̀ àwọn lọ nílé?
Ẹ wọ́n lọ ṣiṣẹ́ lọ́hùn ní sẹ́ẹ̀. Wọ́n lọ ṣiṣẹ́ lọ́hùn.
Ok, wọ́n máa ṣiṣẹ́ látàmì, ok.
Wọn ò wá lọ Mẹ́kà o, ṣùgbọ́n tó bá wá land, wọ́n wá lọ ṣe yín yẹn, wọ́n wá gbé délé wọn láwọn nígbà táwọn lọ ṣiṣẹ́, àwọn jáde, àwọn lọ Mẹ́kà.
Ah. So gbogbo nǹkan, gbogbo iṣẹ́ tó ṣe yẹn, wọn ò ní bá wọn ṣe.
Àìmọye,
Èè, àmọ́ wá ṣe nǹkan báyìí o. Wọ́n ní how much is eyín Mẹ́kà? Ṣé ti Mẹ́kà lẹ́ ń béèrè àbí ìtàn ta Naija lẹ́ ń béèrè? Mr. Denike, ṣé eyín ti Mẹ́kà àbí ìtàn ta Naija? Alájà ló lè dáhùn ti Mẹ́kà yẹn, èmi ò lè dáhùn ti Mẹ́kà, èmi ò lè Mẹ́kà rí, èmi mọ ìwọ̀n tẹ̀yìn.
Àti tọ́tà Naija àti tọ̀ méjèèjì náà ló wọ́n. Eyín yẹn wọ́n tún máa sanwó tó máa fi fix ẹ̀.
Ẹ wọ́n máa sanwó tó máa bá yẹn tó máa gbẹ. Wọ́n ní ẹ̀hẹ́n, wọ́n ní 2 for $5. Ah ah, top most, ah, kí ló dé? Kò dá báyìí náà. Ṣé ẹ fẹ́ useless tí máa lọ fẹ́ yín yẹn sọ́la fẹ́ kọ́ máa embarrass mi, kọ́ máa kó $2 múra ni. Ah ah.
Ìmúlẹ̀ o.
Ah ah, èwo ni 2 for $5? Ah ah, kí ló dé? Ẹ tí ẹ nice kankan. Ah, lórí Temu, kò rí Ọlọ́run. Oní plastic ti Temu, ó lè kọ́ mọ́yàn lẹ́nu. Ẹ bá lọ sí Temu, tó bá lọ yọ sí yín lẹ́nu, èmi ò mọ̀ ń parẹ́ o.
Ẹgbẹ́ yìí lárugẹ, ó wà important, ẹgbẹ́ lárugẹ.
Kí lè sọ mọ́mí Àjíkẹ́ máa ń yẹ̀ sí yín, ẹ̀ rí ẹ máa kó jẹ ní.
Irọ́ ni èsì mo rà sí ti Temu Nàìjíríà, mo ti rà tọ̀dọ̀ mi nàìjíríà sọ̀rọ̀ jìnnà.
Èmi ò ní kó jáde jìnnà àgbà tí mi ṣàlàjà yé mo kàn fẹ́ fi ṣoge ni.
Ẹ ó ti dà ẹ̀rẹ̀ Nàìjíríà lèmi ti ra tèmi. Super mi ẹ̀gbọ́n sẹ́yìn náà fẹ́ ṣe yín. Ah. Wọ́n ní alájà super mi láwọn ò rẹ́ran ọdún o, èmi náà ò rẹ́ran ọdún. Alájà ò sẹ́dẹ̀ lọ sọ́dún sáwà náà, àwa náà ò rẹ́ran ọdún. Orí ètò mu wà tá a ti tí ẹ òkè bọ̀. Mo ti lọ jẹran ọdún lé ẹnìkan lé nìṣá torí mo travel, mo ti ń bọ̀ bẹ̀, mo gbà lọ, mo lọ jẹran ọdún. Bàbá ẹdí alpha, baby wa ń kọ́?
Ẹ kalẹ́ mọ́mọ́.
Bóò ni, Bóò ni baby wa ń kọ́?
ẹ̀yin ìyá mi, ẹ kalẹ́ o. A kú ọdún, àlàáfíà ni o.
Ẹ kú tọ́jú ẹ̀.
Àlàjẹ́ ẹran ọdún òde bí o.
Ẹ̀hẹ́, alájà rùbídàn tí ó ti gbọ́ alájà wọn láwọn ọ̀rẹ́ ran ọdún o, àwọn èèyàn láwọn ọ̀rẹ́ ran ọdún. Kò fún wa, kò fẹ́mi náà, èmi tí mo jọ́ rẹ̀ gan kò fún mi lẹ́ran ọdún.
Happy Father's Day to all our amazing fathers.
A sì ń bọ̀ lórí Father's Day. Akọ́fẹ́ yanjú àwọn oní ti ọdún yìí náà ni. Alájà lẹ́ran ẹlọ́rẹ̀ lẹ́ran ọdún sá lọ l'Amẹ́ríkà.
Ẹran ọdún sá lọ.
Àbó lọ, àwọn èèyàn lọ abatí ọ̀, wọ́n lọ sábatí ọ̀ lọ pẹran ni. Mo mọ̀ gbé wa mọ́ra. Ó sì lọ, a sì tó lọ yídì, a sì tó lọ yídì tó Tó ṣe kẹ́kẹ́lẹ́ wù láàárọ̀.
Lámbàtí ò wọlé yá.
Èyí tó wọ aláàlí wà, aláàlí wà, wọ́n gbé wa mọ́ra.
Kí ọmọ wọlé yá, wọ́n máa jẹun.
Àṣẹ gbọ́ báyìí, Ọlọ́run ò wọlé yá. Ṣe rí bí báyìí nísìn, ṣé wọ́n kọ kí ni èjì tó wọlé yá?
Ṣé ẹ̀dẹ̀ wàá rí nǹkan mọ́mọ́ àwọn èèyàn wa ní abroad yìí náà ti ń ṣọdún gan. In fact, wọ́n ń ṣe ọdún yẹn ní estate wa bíbí bẹ́ẹ̀ ni pé wọ́n ṣe carnival ni.
Wọ́n ti ń ṣe, wọ́n ti ń ṣe.
Wọ́n ṣe àníbi tí mo bọ́ sí mo lọ yẹn náà, àwọn èèyàn bẹ́ẹ̀ ni o.
Nigerians living in abroad. In fact, they are really ìgbà kan tẹ́lẹ̀ wọ́n máa ń lọ síbi iṣẹ́ ni.
Ìyá ẹ àwọn ẹyẹ ètò tọ́ ni láìpẹ́ tí mo ṣe délùú yìí báyìí, àwọn èèyàn àti ẹ̀ rántí pé lè yá wà báyìí ẹ̀ ní rántí.
Wọ́n tún fi ọjọ́ kejì, àwọn kan tún ní party lọ́la báyìí.
Ìyá.
Ẹ mọ̀ pé ọjọ́ 2 ní.
Àwọn ọjọ́ 2 lọ dìde.
Àwọn èèyàn try.
Ilé ọjọ́ kejì, ilé ọjọ́ kẹta, ojúde ọba.
Ẹ rò pé àwọn èèyàn náà ti ń nánú owó ara wọn báyìí, wọn ẹlòmíì gbogbo kó mọ ṣiṣẹ́ fọmọ ẹlòmíì jẹ.
Ọ̀tọ̀ ni èèyàn á parí ìdànù.
Kéèyàn wá parí ẹ̀ dànù, kéèyàn náà enjoy ara ẹ̀. Ẹ̀ wáyé ìgbà yẹn báyìí, lẹ́yìn kan send owó lọlé fún léyà, ẹlòmíì ò ṣe kò irú àǹtí tó pọ̀ wá lé ní she just 50, ó dẹ̀ dáná, ó ṣe gbogbo ẹ̀nu ilé ẹ̀ bá ṣe mo yẹn ń bọ̀ láti Las Vegas ibẹ̀ ẹ̀ láti Kentucky ibẹ̀ mo gbà lọ. So ó dẹ̀ entertain àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni o. Ẹ tiẹ̀ ní South yẹn, àwọn yẹn celebrate léyà dáadáa. Ta ló wàá ṣe láyé tá a wà yìí tí ò ní nánú?
Àjíkẹ́, ọ̀dọ̀ ọ̀rẹ́ mi yẹn lè fi gan lọ, ọ̀rẹ́ mi.
Ọ̀dọ̀ rẹ yín?
Mi ò sí nílé.
Ok, ẹ kò sí wàhálà, ṣáà bá wa send ẹran ọdún wa, ẹ bá wa post ẹ, ìyẹn ò matter.
Màá pẹran ọdún lọ ojúde ọba.
Ojúde ọba èwo? Ọlámọ ní ojúde ọba.
Màá fi ṣe ojúde ọba.
Ṣe bọ́lá lójúde ọba?
Ọ̀túnla.
Ọ̀túnla ni. So ẹ jẹ́ ká sáré gbé borùn díẹ̀, ẹ jẹ́ ká sáré gbé borùn díẹ̀, kọ́ lọ́run ṣàforíjì fún wa. So àti àwọn èèyàn ti lọ yídì, wọ́n ti lọ kí yídì, àti láwọn tó àtàwọn tó àwọn oníjàlámí, àwọn léèsì onígbogbo ẹ̀. Ọlọ́run ṣáà ti ṣe àṣírí ti bò, iléyà ti dùn. Mo wá rí kinní kan lórí show, mo rí Mr. Adekas. Ẹ mọ̀ Mr. Adekas? Ṣe mọ̀ Mr. Adekas?
Bẹ́ẹ̀ ni, a mọ̀ wọn, olóko ni wọ́n.